Bàbá mi ò, dádì dádì. Bàbá pàtàkì. Ọ̀yà omi ni.
Ẹ ṣe o.
Ẹ rọrùn.
Ìyá tún lójú náà dọ̀ rẹ o. Ẹ má jọ ṣe pẹ̀lú ẹ̀yìn ẹ̀ lè gbé dẹ̀. Pẹ̀lú òun ṣe nànà. Ẹ má dá. Wọ́n gbàgbà. Wọ́n gbàgbà. Wọ́n gbàgbà. Wọ́n gbàgbà.
Ikọ̀ mi ṣẹlẹ̀. Ikọ̀ mi ṣẹlẹ̀. Ikọ̀ mi ṣẹlẹ̀.
Ẹ̀rọ wà wọlé tí. Okùnrin ọ̀sàrè. Okùnrin dé yìí àti ìpínlẹ̀ òkú jẹjẹ díẹ̀. Ilé pípa ṣóńdè.
Òmùwò ìyá náà ìmọ̀ kí ṣe.
Ẹ rọ̀ wọ̀, ẹ rọ̀ wọ̀. Kálẹ̀ kálẹ̀ o.
Mọ́lú. Mọ́lú ẹ̀. Mọ́lú. Mọ́lú.
Okùnrin ọ̀sàrè. Olókùn.
Smallest finger, left, smallest one.
Àwọn bájò ẹ̀rẹ́ ìfún ìṣàṣemọ ọkọ̀ rẹ̀ balẹ̀ ìpalú ẹ̀rí ìgbẹ́ ìparẹ́ nígbẹ́ ìparẹ́ nígbà nígbà àdùn ẹsẹ̀ ìṣẹ̀lẹ̀ máa bí ayé kú ọ̀sẹ̀ wá sí méjì ẹ̀sìn tó bá fi lọ́ọ́ káyọ̀ máa bá yọ̀ rẹ̀ ọkọ̀ rẹ̀ balẹ̀ bó o bá lọ wà tó kó ẹrú wà kẹrù wà kó àbọ̀jọ́rù nàgbára yàn àgàlú alólójú ìsìnkú ẹ̀mí sówó òpè wúlò kó ìgbẹ́ náà wọ́n méjì lẹ́rẹ̀ o.
Àwọn àgbàlagbà pẹ́ o. Ọmọ ilé bàbá nìjẹ́ kó wá o. Wọ́n gba ẹ̀fúkú mi. Wọ́n sábà gbọ́dọ̀ wọ́n.
Aláṣẹ aláṣẹ ìkẹrìbà sí.
Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o.
Àbọ̀wọ́ àbọ̀mọ́ kò rẹ́gùn sí ìfàdọ́là àdọ́là.
Ó máa kó tẹ́wọ́ rẹ̀. Tẹ́wọ́ rẹ̀ lọ́wọ́ méjèèjì.
Owó kò rẹ́gùn sí ìfàdọ́là àdọ́là àwọn bájò. Owó kò rẹ́gùn sọ̀rọ̀ rẹ̀ kọ́ bá kò rẹ́gùn sọ̀rọ̀ rẹ̀ kó bá mọ́ sọ̀rọ̀ ní bàjẹ́ sọ̀rọ̀ rẹ̀.
Bàbá jọ àwọn yàdé.
Èṣù wájú ní tẹ̀ ọ́, tẹ̀yìn ní tẹ̀ ọ́. Sọ́nà bàrà. Àwọn ogun náà kú o, àwọn ogun náà kú o, àwọn ogun náà kú o dìde o.